Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Orúkọ mi ni Khalifa Ahmad Abdulhamid.
Masha Allah.
Mutazim Billah.
Masha Allah. Kí ni ẹ lè bá a sọ nípa Nabulusiya fúnra ara wọn sà?
Alhamdulilayi rabbil alamin. Nabulusiya sect, ó jẹ́ ìjọ kan tó jẹ́ ti Mawlana Sheikh Abdulkadir Jilani kọ́dásọ́láhù sirra. Ojú ọ̀nà yìí, ó jẹ́ ojú ọ̀nà tó yẹ pé ó gbé tọlọ́run tànàbì àti ojú ọ̀nà Sheikh Abdulkadir Jilani. Ìjọ yìí ti bẹ̀rẹ̀ láti bí 20 ọdún lé sẹ́yìn, tó já sí pé ní lábẹ́ ìdarí bàbá wa Mawlana Sheikh Abdulgani Anabulusi tí wọ́n ń darí ẹ̀, tí gbogbo ìyìn tí ń jẹ́ Kọ̀díríyà ní gbogbo àgbáńláyé, tí wọ́n sì mọ ipa tí wọ́n ń kó lójú ọ̀nà Islam, lójú ọ̀nà àtànàbì, lójú ọ̀nà Mawlana Sidi Abdulkadir Jilani kọ́dọ́sọ̀lọ́hùn sirra. Alhamdulillahi rabbil alamin. Ojú ọ̀nà Nabulusiya sect, ìjọ kan ni tó já sí pé bá a máa ń kà ní méjì gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan ipe ni ó ti lé ní 20 ọdún sẹ́yìn tí ìjọ náà ti bẹ̀rẹ̀. Alhamdulillahi rabbil alamin. Ní tí ò lè dín ní 20 mọ́ọ̀dù nàbí yìí ní tí a lè kà tí a ṣe ní gbangba, òun náà lábẹ́ bàbá wa Mawlana Sheikh Abdulgani Muhammadu Juma Anabulusi, tọ́lọ́n ti ní kí wọ́n kópa tí wọ́n ṣe láwọn tó já sí pé ní wọn Ọlọ́run tún ní kí wọ́n bá wa jókòó gẹ́bí bàbá wa almarhum Ashe Abdullahi Salati radiyallahu ta'ala anhu àti bàbá wa Mawlana Sheikh Yahya Amir Jesi Salati. Gbogbo àwọn yìí, kọ́lọ́n kó wa kẹ́ wọn. Wọ́n wà nínú àwọn tí wọ́n gbé ojú ọ̀nà Nàbùsíyà tí wọ́n bá wa tún jókòó, táwọn náà tún fi jọ náà lélẹ̀, tí wọ́n sì ṣàdúrà fún jọ náà.
Ipa wo lẹ rò pé Maulud Nabulusiya, ipa wo lẹ rò pé ń kó láàrin àwọn èèyàn, ló ń kó nínú Islam sà?
Alhamdulilayi rabbil alamin. Tá a bá sọ̀rọ̀ nípa Nabulusiya, a máa sọ̀rọ̀ nípa Mawlana Sheikh Abdulgani Nabulusi. Ipa tí wọ́n ti kó nù Islam nípa oní ìlìmí, nípa onítàsọ́wùf, kì í ṣe ipa tó kéré rárá. Àtà tó fi já sí pé ní bàbá wa Sheikh Mudirul Markaz Habibullah, àwọn gan commend effort wọn lójú ọ̀nà ẹ̀sìn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn kúbara lójú ọ̀nà tasawuf, gbogbo wọn náà ni wọ́n mọ ipa tí Sheikh Abdulgani Nabulusi àti Nabulusiya sect lọ́mọ ipa tí wọ́n ti kó nu Kadiriya. Masha Allah, Mawlana Sheikh Abdulgani Nabulusi, kọ́lọ̀n wọlé Alukurahan, àlàáfíà wọn àti gúngun ẹ̀mí wọn ó wúlò fún Islam tó pọ̀. Kọ́lọ̀n wọlé Alukurahan, kóra gbogbo àwọn afáà tá a sọ̀rọ̀ wọn síwájú yìí, bẹ́ẹ̀ látọ̀dọ̀ baba Mudirul Markaz, látọ̀dọ̀ baba Sheikh Adam, ó fi kárí baba Mawlana Sheikh Nasir Kabala Sanahaji, baba Sheikh Abdulaziz Ọlọ́ngbọ́ àti gbogbo àwọn àgbààgbà lójú ọ̀nà tasawuf Kadiri. Ọlọ́run kò wọlé àwọn, kó jẹ́ kẹ́mi baba Sheikh Abdulgani kọ́lọ́n jẹ́ ogun, kó má sọ ọdún yìí láṣẹ mọ́.
A dẹ̀ fẹ́ kí ẹ bá wa ṣàdúrà fún Ridwanulahi Gafur, kí Ọlọ́run jẹ́ kó máa lọ sókè sí ni sà.
Masha Allah, Ridwanulahi Gafur TV, gbogbo ata jẹ́ mùsùlùmí, gbogbo àná lápanupọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé ohun Islam tí wọ́n ń gbé lárugẹ, tí wọ́n ń gbé voices of Islam tí wọ́n tún ń gbé lárugẹ, tí gbogbo ayé ń wò ó. TV náà, ọlọ́mọdé ó dàrú. Ọlọ́run kó tún bá wa tún polongo ẹ̀ jù báyìí lọ, kó di TV tí gbogbo ayé ó máa wò kárí gbogbo àgbáńláyé. Ọlọ́lá hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.